Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayé mi kò dáwọ́ dúró fẹ́. Àánú ni mo rí ká o. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Can I come and see ya? Mo yọ̀ sọ́rẹ́ ó yá, ìjó yá, ìjó yá, ìjó yá, ìjó ti yá o, ìjó yá, ìjó yá. Mo yọ̀ sọ́rẹ́, ìjó ti yá o, ìjó ti yá o, ìjó yá. Mo yọ̀ sọ́rẹ́, ọmọ làwà lè, ìjó yá. Ọmọ mọ́tayọ̀, ọmọ mọ́tayọ̀, ìjó yá. Olúwa ṣe o. Àwa.
Ọ̀kan lọ́mọ jọ̀ọ́jọ̀, kí ló
Ló ṣẹlẹ̀ gangan? Orin tí àlejò. Àhósáré sọ ni o. Àlejò tó ń retí yẹn, kí lorúkọ ẹ̀?
Bánjí Ọlárẹ̀wájú.
Ẹ̀ẹ́n. Okay now, Ọlábánjí Ọlárẹ̀wájú Olúwaṣeun Kalẹ̀jayé olóretí. Ṣé kò ṣe kò ti tẹ̀lé wọn lọ sí ìlú wáyé ká rẹ̀ gbọ́? Ìyẹn tí mo bí mo ní ṣé kò yẹ kó ti lọ sí ìlú Ìṣàn kó má yẹ ká rẹ̀ gbọ́ o. Gbogbo ìrìn àjò rẹ kò ní wọ́. Ọmọ rẹ látòrí tẹ Olúwa yóò fi fún ẹ. Nítorí tí o múnú ìyá rẹ àti bàbá rẹ dùn lónìí, mo yọ sọ̀rọ̀ gbogbo offspring tó Olúwa máa fún ẹ, wọ́n múnú rẹ dùn.
Àmín Jésù.
This one we started shall be permanent.
Amen.
You be blessed.
Amen.
Whatever you lay your hands on, you shall prosper.
Amen.
Mo yọ sọ̀rọ̀, it is well with you. Nítorí pé àwọn òbí yẹn yọ̀ pé wọ́n rí ọrẹ, torí ọrẹ ní Olúwa fi ẹ́ ta wọ́n lọ́rẹ, ó sì dùn wọ́n nínú dọjọ́ òní. Àwọn ọmọ tiẹ̀ náà wọ́n dùn ẹ́ nínú. Ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ọlọ́run ẹ̀mí.
Àmín. Àmín. Àmín.
Ẹ bá wọn fún microphone.
Yorùbá ló máa sọ.
Aha, ṣé o bàbá àwọn bàbá ní Yorùbá ní kò sọ. Ẹ jẹ́ káwọn òbí ẹ̀ rí o, à ń gbọ́ o. Ẹ̀hẹ́n, yá o. Ok, nígbà tó tẹ̀síwájú lọ sí
Queensland High School.
Nígbà tó kúrò bẹ́ẹ̀, o tún lọ sí
Bosworth Independent College.
Nígbà tó kúrò bẹ́ẹ̀, o tún lọ sí
London South Bank University.
Ok, nígbà tó wá débẹ̀ yẹn, kí wá ní nǹkan tí, ok, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ok, o tún tẹ̀síwájú lọ sí
University of Nottingham.
Nígbà tó tún kúrò bẹ́ẹ̀, o tún lọ sí
University of Buckingham.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọmọ. Wọ́n ní kó artist professor là bá sọ̀rọ̀. Ah, bàbá mi, yes. Ó yá o, nígbà tó tún kúrò bẹ́ẹ̀, o tún lọ sí
Coventry University, London.
London, London, ok. Torí gbà tí Bánjí náà sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ London, ibẹ̀ yẹn ni kankan ti ṣẹlẹ̀, but we thank God. Ok, kí ni discipline yẹn? All of them. Ah, jẹ́ kọ́ mọ̀. Ní ọba náà dálàmú bá náwó, jẹ́ kọ́ mọ̀.
BA Communications Media with French. Then at Buckingham, I had Communications, Media and Journalism. At Coventry, I had International Project Management, MSc.
Ok, ẹ bá fún ọmọ yìí. Ó ti gbà á, ó ti gbà tán nísìnyí. Ọmọ doctor, doctor, ó ti wá. Èmi ti ń claim ẹ doctor, doctor. Ńgbà tó dúró síwájú bàbá wa professor lọ síbẹ̀ yẹn, we will soon be calling her Professor Mrs. Somebody Àìkálẹ̀jáì. Olúwa ṣeun. Nítorí pé àwọn òbí ẹ̀ wà ń bí ìdáná níṣèlú ẹ̀kọ́ ló yẹ kó kúnlẹ̀ kí gbogbo ẹbí kan sórí fún ẹ. Wọ́n á rí bàbá wa tí wọ́n jẹ́ olórí gbogbo ìlú náà, bá kọ́kọ́ súre fún ẹ, wọ́n á fi ẹnu àṣẹ súre fún ẹ. Kúnlẹ̀. Amen. Amen. Bàbá wa kábíyèsí Elégùṣì tìlú Ìkàtẹ́, bàbá wa ọba tá. Àmín. Àmín.
Àmín. Àmín. Ó fẹ́ tap anointing nítorí pé mo yọ̀ sọ́rẹ́. Your children will surround you till. Màmá tó jókòó yìí. Bàrẹ́ látẹnu ìyá ìyá rẹ̀. Àmín. Àmín. Ó máa bí ìbejì. Ẹ máa ṣàmì. Nítorí pé nínú ẹ̀jẹ̀ wa ìbejì jẹ̀ wá bẹ́ẹ̀. Amen. The Lord has done today, it shall be permanent. One anointing, Jesus breaks the yoke. By Holy Ghost and power. This is the day of the latter rains. Christ is coming with his power again. By anointing, Jesus breaks the yoke. Not by my power, not by my might. Good ambassador of my family. Thank you. Ẹ bá mi kí bàbá mi dáadáa. Bàbá dára ó sì lẹ́wà. Ipò yòówù kó wù kí lè wà o. Ọba òkè àṣà látìlẹ́yìn rẹ̀. Ó wá sọ pé daddy o, máa pẹ́ láyé daddy. When sleeping on my cradle bed and tears of sleep, affection shed. Tómi bá jábọ́ lójú yín, ẹkún ayọ̀ ni, ẹ ò ní sunkún ìbànújẹ́. Tí omi bá jábọ́ lójú yín, ẹkún ọpẹ́ ni. Ah ah, ọ̀pọ̀lọpọ̀ ló lẹ́jọ́ bí wọn. Ẹ wò lé ní, it make you proud. Ẹ gbàdúrà fún. Àmín. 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 Olúwa ṣeun. Amen. Amen.
Àmín.
Amen. Ó yá, dìde, wà wá lọ sí ẹ̀yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.